Ìjọba Kwara pèpàdé àpérò láti gbógun ti lílo egbòogi olóró. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq ló ṣíde ìpàdé pàtàkì kan níbi tí wọ́n ti ń ṣe àpérò láti gbógun ti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara. Ìpàdé ọ̀hún bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kejì yìí, níbi tí gómìnà àtàwọn aláṣẹ ìjọba nípínlẹ̀ náà ti jíròrò lórí ọ̀nà àbáyọ tuntun láti fòpin sí àwọn tó ń lo egbòogi olóró ní ìpínlẹ̀ wọn àti Nàìjíríà lápapọ̀. Níbi ìpàdé pàtàkì ọ̀hún ní AbdulRazaq ti ní gbogbo ọgbọ́n àti ọ̀nà táwọn mọ̀ ní ìṣèjọba òun ń sán láti gbé onírúurú ètò kalẹ̀ láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọ̀dọ́ láti máa tẹ̀lé ìlànà àwọn ẹni ìṣáájú, kí wọ́n sì jìnnà sí lílo oògùn olóró àti àwọn ohun mìíràn tó farapẹ́ ní ìpínlẹ̀ náà. Gómìnà ní àwọn gbé ètò yìí kalẹ̀ láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro lílo oògùn olóró ni. Ó ní ìdí tí ìṣèjọba òun fi yan Alérò Ọlámilẹ́kan Mikael gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ egbògi olóró àti ìdènà rẹ̀ ní láti rí i dájú pé àṣìlò oògùn àti lílo egbògi olóró fúnra ẹ̀ di àfìsẹ́yìn tí eégún ń fi aṣọ. Nínú ọ̀rọ̀ tirẹ̀, arábìnrin Rìnsọ́lá ní lílo egbògi olóró ti di tọ́rọ́ fọ́nkálẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n nílò láti fọwọ́sowọ́pọ̀ láti gbógun tì í, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè wa. Ó tẹ̀síwájú pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tó ní ọgbọ́n àti òye ni wọ́n máa ń sọ pé igbó ló ń ran àwọn lọ́wọ́ láti ní ọgbọ́n inú àti òye ikùn. Ó ní ìdá 80 nínú ọgọ́rùn-ún àwọn tó ní àrùn ọpọlọ ló jẹ́ pé nípasẹ̀ lílo egbògi olóró ni. Ó lu gómìnà AbdulRazaq lọ́gọ̀ọ́ ẹnu lórí ìgbìyànjú rẹ̀ láti gbógun ti lílo egbògi olóró ní ìpínlẹ̀ wọn. Lára àwọn àlejò pàtàkì tó wà níbi ìpàdé ọ̀hún ni alága ìgbìmọ̀ fún àwọn ọ̀dọ́ àti eré ìdárayá nílé ìgbìmọ̀ asòfin, Ọ̀nàrẹ́bù Rukayat Shittu, olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Tinubu fún ọ̀rọ̀ jíjẹ́ ọmọlúàbí àti adarí rere, arábìnrin Rìnsọ́lá Abíọ́lá, kọmíṣánná fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́, Ọ̀nàrẹ́bù Nafisatu Buge, adarí àjọ NDLEA ẹ̀ka tìpínlẹ̀ Kwara, Muhammadu Bashiru Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.